Gode wa Allah. Wannan shine barikin Kirawa. Allah ya ba mu izini aka shiga nan. Wannan mota ne muna ƙonawa. Alhamdulillah.
Daga daidai na duwar nokin madar ba kublar trabla nga detre.
ALF Yorùbá TV.
Àwọn olùgbé orílẹ̀-èdè Nàìjíríà òun náà lè rí tó ń kálukú tán fò òkè rajà látàrí ètò ààbò tó ti ṣe bẹ́ẹ̀ tó ti dẹnu kodò lágbègbè tọ̀dọ̀ wọn. Níbo wá ló ti ń ṣẹlẹ̀ o? Àlàyé ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ó ń bọ̀ láìpẹ́ yìí. Ṣáájú àkókò ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ já wo kókó tí ń bẹ nínú ìròyìn náà. Ẹ má da orílẹ̀-èdè Nàìjíríà rú o, ibi gbogbo lọ́wọ́jà àwọn agbésùmọ̀mí ń dé lórílẹ̀-èdè yìí. Kì í ṣe àwọn ọmọlẹ́yìn Kristi nìkan náà ń ṣe ìkọlù sí. Àgbáríjọ àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀-èdè Nàìjíríà náà fèsì fáwọn ènìyàn ilẹ̀ òkèèrè. Ní ìpínlẹ̀ Zamfara, àwọn agbébọn ṣekú pa ọkọ ìyàwó tuntun, wọ́n tún ṣe bẹ́ẹ̀ jí ìyàwó àtàwọn méje mìíràn gbé wọnú igbó lọ. Kì í dé bá ní káyẹrí o, tètè gbé àgbélébù rẹ ní kíákíá. Gómìnà ìpínlẹ̀ Enugu ló gba mínísítà fún ìmọ̀ ìṣègùn òyìnbó àtìmọ̀ ẹ̀rọ níyànjú lẹ́yìn tí ó kọ̀wé fipò sílẹ̀ gẹ́gẹ́ bí mínísítà ọ̀hún. Ìjà àgbòrò láàrin ìlú méjì ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa ènìyàn nígbà tí ọ̀pọ̀ ilé sì ṣe bẹ́ẹ̀ tó jóná gbúgbú ní ìpínlẹ̀ Benue. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi oyè ńlá dá ẹni tó jẹ́ alága fẹ́tò ìdìbò Nàìjíríà lọ́lá lẹ́yìn tí ó ṣe bẹ́ẹ̀ parí ètò àsìkò rẹ̀. Wọ́n tún ti ṣe ìkọlù ńlá mìíràn sáwọn àgbẹ̀ o, wọ́n ṣekú pa àwọn àgbẹ̀, wọ́n tún jí ọ̀pọ̀ wọn gbé lọ nípínlẹ̀ Zamfara yìí náà ni. Wọ́n ti kúrò ní ìpínlẹ̀ Zamfara, ibẹ̀ náà ni mo sì wà. Àwọn agbébọn náà gbégi dínà Gúsàwù sí Gúnmi, wọ́n sì jí ọ̀pọ̀ gbé lọ pẹ̀lú alága fẹ́gbẹ́ onímọ̀ mùsùlùmí ní ìpínlẹ̀ ọ̀hún. Orílẹ̀-èdè Nàìjíríà kò ṣeé gbé fáwọn olùgbé ìpínlẹ̀ Borno mọ́ báyìí, kálukú náà ti ń ṣe bẹ́ẹ̀ sá lọ sí orílẹ̀-èdè Cameroon látàrí ìkọlùkọgbà àwọn agbésùnmọ̀mí. Jákúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti mú ròyìn wá lájọ balẹ̀ tá à ń dàbí ẹdun tá à ń rọ̀ bí òwe látàrí ìròyìn tẹ́lẹ̀dùmarè tó fi rọ̀ wá lọ́rùn pé ká mọ̀ ṣe bẹ́ẹ̀ ká mọ̀ mú wá. Mọ́ kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa yìí tẹ́ ẹ̀sẹ̀ darapọ̀ mọ́ wa, welcome on board. Ẹ̀yin tẹ́ ti wà tipẹ́ ńkọ́, ẹ̀kú àdúrótì gbogbo gbà. Ayọ̀fẹ́ Elédùmarè lórúkọ oníròyìn yín, kókó oníròyìn lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ dà, ẹ̀já máa gbé yẹ̀wò. Ẹ má da orílẹ̀-èdè Nàìjíríà rú, ibi gbogbo lọ́wọ́jà àwọn agbésùmọ̀mí ń dé lórílẹ̀-èdè yìí. Kì í ṣe àwọn ọmọlẹ́yìn Kristi nìkan náà ń ṣe ìkọlù sí o. Àgbáríjọ àwọn ọmọlẹ́yìn Kristi náà fèsì fáwọn ènìyàn ilẹ̀ òkèèrè. The Christian Association of Nigeria, CAN, ni wọ́n ti fi èsì padà lórí ọ̀rọ̀ kan táwọn èèyàn tán wá láti orílẹ̀-èdè Amẹ́ríkà èyí tí wọ́n ń sọ, níbi tá a ti rí adẹ́rìn-pòṣónú kan, Bill Maher, tó ń ṣe ní àlàyé wípé kò dín ní ọmọlẹ́yìn Kristi tó nǹka wọn jẹ́ 100,000 ènìyàn, 100,000, tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa bẹ̀rẹ̀ láti ọdún 2009 títí di àkókò yìí, níbi tó tún ti ṣe ní àlàyé wípé 18,000 ilé ìjọsìn òun ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ kan ti dáná sun báyìí láàrin ọdún ọ̀hún títí di àkókò yìí, ètò ń ṣe àfihàn wípé níṣe ni àwọn ènìyàn tó jẹ́ mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà náà ń ṣe ikú pa àwọn ọmọlẹ́yìn Kristi, lè tó sì burú ju ogun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀‐èdè Gaza lọ lásìkò yìí. Bákan náà, lẹ́ni tó jẹ́ sẹ́nítọ̀ ní orílẹ̀‐èdè Amẹ́ríkà, Ted Cruz, òun náà ṣe ní àlàyé wípé níṣe ni orílẹ̀‐èdè Nàìjíríà ló ń ṣekú pa àwọn ọmọlẹ́yìn Kristi. Bákan náà ni Riley Moore tó jẹ́ US congressman, òun náà ṣe ní àlàyé pé kí ìjọba orílẹ̀‐èdè Amẹ́ríkà kán dẹ́kun láti máa ta ohun ìjà olóró fáwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí bí àwọn agbésùmọ̀mí bá ṣe ń ṣekú pa àwọn Kìrìsìtẹ́nì tó jẹ́ ọmọlẹ́yìn Kristi ní orílẹ̀‐èdè yìí. Àmọ́ ò níṣe ni àjọ SCAN ọ̀hún tó jẹ́ ti ọmọlẹ́yìn Kristi ní àpapọ̀ torílẹ̀‐èdè Nàìjíríà náà ti fèsì padà láti ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún National Issue and Social Welfare, Fún àjọ ọ̀hún, èèyàn Abímbọ́lá Àyùbá, ló ṣe ní àlàyé pé gbogbo awuyewuye táwọn ènìyàn náà tó ń gbé káàkiri ní orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n kàn fẹ́ fi dá wàhálà sílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ni o. Ó ní ibi gbogbo báyìí lọ́wọ́jà àwọn agbésùmọ̀mí ọ̀hún olóńtó bá ṣe ń ṣe ìkọlù sáwọn ènìyàn tó jẹ́ ọmọlẹ́yìn Kristi, bẹ́ẹ̀ náà ni wọn ò yọ ti àwọn mùsùlùmí sílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní tẹ́ bá rí ti ìpínlẹ̀ Benue kálò ńlẹ̀ fẹ́ máa sọ, ẹ rántí àwọn tí wọ́n ń kírun lọ́wọ́ ní ìdájí kùtùkùtù tí wọ́n tún ṣe ìkọlù sáwọn náà tán jẹ́ ọmọ tí wọ́n ń ṣe ọmọlẹ́yìn Kristi tán sì jẹ́ mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí náà ni. Ó ní tó yẹ kí gbogbo wa mójútó, ó ní ká wá ojútùú sí ìkọlùkọ́gbà àwọn oníṣẹ́ láabi ọ̀hún, kán fòpin sí i lórílẹ̀‐èdè Nàìjíríà, torí pé ibi gbogbo báyìí lọ́wọ́jà wọn dé o, kì í sì ṣe ọmọlẹ́yìn Kristi nìkan ni wọ́n ń ṣe ìkọlù sí, bí kì í ṣe gbogbo ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí tí wọ́n pè ní ìwà ìgbésùmọ̀mí. Ìpínlẹ̀ Zamfara ó ní mò ń lọ báyìí. Àwọn agbébọn ṣekú pa ọkọ ìyàwó tuntun, wọ́n tó ṣe bẹ́ẹ̀ jí ìyàwó rẹ̀ àtàwọn méje míì, wọ́n jí wọn gbé lọ. Ọkọ ìyàwó tuntun tí wọ́n pe orúkọ rẹ̀ ní Muhammadu Sani oló ti ṣe bẹ́ẹ̀ jáde láyé báyìí lẹ́yìn ìkọlùkọgbà àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlẹ́ wípé ní agbègbè Maru tí ń ṣe olúùlú ìjọba ìbílẹ̀ Maru ní ìpínlẹ̀ Zamfara ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé lóòrọ̀ kùtùkùtù ọjọ́ ajé Monde ọ̀sẹ̀ tá à ń lò lọ́wọ́ yìí. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlẹ́ pé àwọn agbébọn ọ̀hún náà ya wọnú ilé àwọn tọkọtaya tuntun méjèèjì, tá sì paláṣẹ wípé kí ọkọ ìyàwó tuntun ọ̀hún kó bọ́ sórí ọ̀kadà káwọn ọmọ jí gbé lọ pẹ̀lú ìyàwó rẹ̀. Ṣùgbọ́n tán ní ọkọ ìyàwó náà ó fi àkékọ́rí wípé ẹ lè gbé mi lọ síbì kankan, èyí tó mú kí inú bí àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún, tán sì ṣe bẹ́ẹ̀ yìnbọn lu arákùnrin ọ̀hún ní àtàrí níbi tó ti ṣe bẹ́ẹ̀ gbẹ̀kuru jẹ lọ́wọ́ ẹbọra. Lẹ́yìn tán ṣekú pa tán náà gbé ìyàwó rẹ̀ tuntun jòjòló ọ̀hún àti àwọn méje míì, níbi tá a ti rí ọkùnrin mẹ́rin, obìnrin mẹ́ta, tán jí wọn kó wọ inú igbó lọ. Lásìkò tá a fi ń kóròyìn jọ, a kò tí ì rí nǹkan kan gbọ́ láti ọ̀dọ̀ àwọn aláṣẹ ní ìpínlẹ̀ Zamfara lórí ìkọlùkọgbà àwọn ènìyàn náà. Yorùbá ní kì í dé bá ní káyẹrí, tètè gba àgbélébù rẹ kíákíá kó o sì ṣe bẹ́ẹ̀ tẹ̀síwájú nínú ìrìn àjò ayé rẹ o. Gómìnà ìpínlẹ̀ Enugu ló gba mínísítà fún ìmọ̀ ìṣègùn òyìnbó àti ìmọ̀ ẹ̀rọ nímọ̀ràn lẹ́yìn tí ó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí mínísítà ọ̀hún. Lórí ọ̀rọ̀ tí ń jà rìnrìn káàkiri lórí orílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí, látàrí bí wọ́n ṣe ṣe ní àlàyé pé tó jẹ́ mínísítà tó ń rí sí ìmọ̀ ìṣègùn òyìnbó àti ìmọ̀ ẹ̀rọ ní orílẹ̀-èdè Nàìjíríà, èèyàn Minister of Innovation, Science and Technology, Uche Nnaji, tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ayédèrú ìwé ẹ̀rí òun ló ń lò, tó sì ń sọ wípé òun ṣe bẹ́ẹ̀ ka ìwé já ní ilé ẹ̀kọ́ gíga University of Nigeria tí bẹ ní Nsukka ní ìpínlẹ̀ Enugu. Lẹ́yìn tí àṣírí ọ̀rọ̀ tú, níṣe ni Uche Nnaji ló kọ ìwé fipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí mínísítà ọ̀hún, tó sì kéde rẹ̀ lánàá òde yìí, èyí tó sì mú kí ìjọba ìpínlẹ̀ Enugu kí wọ́n fi ohùn léde láti ẹnu ẹni tó jẹ́ olùdarí ètò ìròyìn ní Ministry of Information and Communication, Chukwuemeka Nebo, tó fi ohùn náà léde wípé ìjọba ìpínlẹ̀ Enugu kò lọ́wọ́ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Bẹ́ẹ̀ ni gómìnà ìpínlẹ̀ Enugu, Peter Mbah, kò mọ kankan nípa gbogbo ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ sí mínísítà yìí, kó sì ṣe bẹ́ẹ̀ kó yọ ẹnu rẹ̀ kúrò nínú wípé ìjọba ìpínlẹ̀ Enugu ó mọ̀ nípa n tó mú un tó fi kọ̀wé fipò sílẹ̀ látàrí ayédèrú ìwé ẹ̀rí èyí tó fẹ̀sùn rẹ̀ kàn wípé ń lò. Ó ní tí a bá pèèyàn lónìí fúnra rẹ̀, èèyàn máa ń pa fún rẹ̀ mọ́ ni. Nígbà tí wọ́n ti fẹ̀sùn kan mínísítà ọ̀hún pé níṣe ní lo ayédèrú ìwé ẹ̀rí, ó ní tó yẹ kó náà ṣe ni pé kó jáde síta gbangba, kó sì wá fún ara rẹ̀ mọ́ wípé bẹ́ẹ̀ kọ́ ni ọ̀rọ̀ rí. Ó ní lóòótọ́ lódodo, ó pe àwọn oníròyìn ní ọjọ́ ajé Monday wípé kán wá sí ilé òun láti wá ṣe àlàyé bí ọ̀rọ̀ náà ṣe jẹ́. Wọ́n ní ṣùgbọ́n kò mọ̀ yọjú sí gbogbo àwọn oníròyìn lákòókò náà. Wọ́n ní kí ló mú tí ń sá tí ò bá lẹ́bọ lẹ́rù? Ó wá ní fún ìdí èyí, bí mínísítà òun bá fẹ́ máa sọ̀rọ̀ nípa ìṣubú ara rẹ̀, kó má dárúkọ ìjọba ìpínlẹ̀ Enugu mọ́ o, torí wípé n tó fọwọ́ ara rẹ̀ fà òun náà lórí, yóò sì gbé àgbélébù rẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe fi ọwọ́ ara rẹ̀ fà á. Ìjà gbòòrò láàrin ìlú méjì ló ti ṣekú pa ènìyàn mẹ́ta báyìí, nígbà tí ọ̀pọ̀ ilé tó sì ti jóná deérú ní ìpínlẹ̀ Benue. Nínú ìlú kan tá pè ní Taruku ní ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Gwar ní ìpínlẹ̀ Benue ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bá ṣe sọ bímọ wípé lọ́jọ́ ajé Monday ní nǹkan dédé aago 4:30 òwúrọ̀ tó ní ìṣẹ̀lẹ̀ náà wáyé, pẹ̀lú bá ṣe ní arákùnrin kan tó pe orúkọ rẹ̀ ní Jacob Ugwagba, ẹni ọdún 41, tó jẹ́ ara àwọn òṣìṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò Benue State Civil Protection Guard ó ṣe bẹ́ẹ̀ lọ sí inú ìlú tó pè ní Tàràkù yìí, tó lọ ń ṣe ìwádìí ọ̀rọ̀ kan níbi tán ti ní àwọn oníṣẹ́ láabi ọ̀dọ́langba nílùú náà wọ́n ṣe ìkọlù sí i, tá sì gún ní ìgúnkígún kó tó di wípé ẹ̀mí ṣe bẹ́ẹ̀ bọ́ ní ara rẹ̀. Lẹ́yìn tí ìròyìn náà dọ́dọ̀ àwọn ènìyàn tiẹ̀ náà, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ pàkìtì mọ́lẹ̀, tó sì lọ́ọ́ rè ṣe ìkọlù padà sáwọn olùgbé inú ìlú tó pè ní Tàràkù yìí, níbi tá ti ṣe ní àlẹ́ pé ìyá kan tí ọjọ́ orí rẹ̀ wà ní ẹni 80 ọdún tá pe orúkọ rẹ̀ ní Luna Airi, ó ní wọ́n padà ṣe bẹ́ẹ̀ súnmọ́lé lásìkò tí wọ́n ṣe ìkọlù ọ̀hún, nígbà tá tó ṣekú pa Fidelis Anode Emba, ẹni ọdún 25, táyìnbọn pa òun náà, ètò bí wàhálà àti yẹn pọnyánrin sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ilé ó ní wọ́n ṣe ní àlẹ́ pé wọ́n dáná sun pẹ̀lú ilé oúnjẹ pẹ̀lú, kó tó di pé àwọn ọmọ ogun lẹ̀ yìí àtàwọn ẹ̀ṣọ́ aláàbò wọn lọ síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Nínú ìtàn sì ṣe ní àlẹ́ pé àwọn ti bomi àlàáfíà tó ti ń ṣe bẹ́ẹ̀ tó ti ń sàn ní agbègbè ọ̀hún, bẹ́ẹ̀ làwọn ti ń ṣe ìwádìí lórí àwọn tó dá wàhálà ọ̀hún sílẹ̀ láti fi páńpẹ́ òfin mú wọn, tí wọ́n sì fojú winá òfin láìpẹ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fi oyè ńlá dá ẹni tó jẹ́ alága fétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà lọ́lá lẹ́yìn tí ó parí ètò ìṣèjọba rẹ̀ gẹ́gẹ́ bí alága fétò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló ṣe bẹ́ẹ̀ fi oyè ńlá kan èyí tí ó jẹ́ Commander of the Order of the Niger, CON, tó fi dá ẹni tó jẹ́ alága fétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà tó kọ̀ tó ṣe bẹ́ẹ̀ fi sẹ́lẹ̀ lánàá òde yìí, èyún Mahmudu Yakubu, tó fi dá lọ́lá, nígbà tí ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fáàrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ètò ìròyìn àti ìlànà tá a tẹ̀lé, Báyọ̀ Ọ̀nànúgà, tó ṣe àlàyé rẹ̀ lójú òpó ayélujára lánàá, ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó gbé ìgbésẹ̀ yìí láti fi ṣe bẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹni tó jẹ́ alága fún ètò ìdìbò náà, Mahmood Yakubu, lórí iṣẹ́ takuntakun àtàtìlẹ́yìn tó ṣe fún ìjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà, pẹ̀lú bó ṣe ṣe ètò ìdìbò èyí tí kò ní màgòmágó kankan nínú, tó sì mọ́yán lórí láàrin ọdún 2 tó fi wà lórí àlééfà. Ó ní láti fi lè dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ló mú kí ààrẹ kó fi oyè ńlá ọ̀hún kó fi dá a lọ́lá, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé lánàá òde yìí, tígbà tí ó ń ṣe bẹ́ẹ̀ tó ń gbé ilé kalẹ̀ fún alákòóso tuntun èyí tí wọ́n yàn báyìí.
Yorùbá TV.
Wọ́n tún ti ṣe ìkọlù ńlá míì sáwọn àgbẹ̀, wọ́n ṣekú pa wọ́n, wọ́n sì tún jí ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ gbé lọ ní ìpínlẹ̀ Zamfara. Agbègbè tó pè ní Kware Ganuwa ní ìjọba ìbílẹ̀ Tsafe ní ìpínlẹ̀ Zamfara níṣẹ̀lẹ̀ ilé náà tó ti wáyé, pẹ̀lú bá ṣe sọ dímọ̀ wípé lásìkò táwọn àgbẹ̀ ń ṣiṣẹ́ oko lọ́wọ́ ní inú oko wọn làwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún náà ya bò wọ́n, tó bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle, níbi tó ti ṣekú pa ọ̀gọ̀rọ̀ àwọn àgbẹ̀ tí wọn kò fi òǹkà wọn léde lásìkò tá a fi kóròyìn jọ. Bẹ́ẹ̀ náà tún jí ọ̀pọ̀ gbé lọ. Kì í ṣe ní kì í ṣàná nírú ìṣẹ̀lẹ̀ burúkú bẹ́ẹ̀ ló ti ń wáyé ní ìpínlẹ̀ Zamfara lórí báwọn agbébọn ṣe ń ṣekú pa àwọn àgbẹ̀, èyí tán ni ó ń fa àdínkù oúnjẹ láwùjọ àti ìdàgbàsókè ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ìpínlẹ̀ Zamfara náà ni mo sì wà tí n tí ìyọsẹ̀ báyìí, níbi táwọn agbébọn náà tó ti gbégi dínà òpópónà Gusau sí Gúnmi, wọ́n sì jí ọ̀pọ̀lọpọ̀ gbé lọ, pẹ̀lú ẹni tó jẹ́ alága fẹ́gbẹ́ onímọ̀ mùsùlùmí, èyún Malam Saidis Isa, chairman of the Council of Scholars ní ìjọba ìbílẹ̀ Gumi tí ń ṣe ìpínlẹ̀ Zamfara. Orílẹ̀-èdè Nàìjíríà kò ṣeé gbé fáwọn olùgbé ìpínlẹ̀ Borno mọ́ báyìí. Kálukú ló ti ń ṣe bẹ́ẹ̀ fún òkè ìrajà lọ sí orílẹ̀-èdè Cameroon látàrí ìkọlùkọ́gbà àwọn agbésùmọ̀mí. Àwọn olùgbé agbègbè tó pè ní Kirawa ní ìjọba ìbílẹ̀ Gwoza tí ń ṣe ìpínlẹ̀ Borno olẹ́rí tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ kó gangara wọn, tó ń kálukú sì ń fún òkè ìrajà tẹ̀ sí ọwọ́ wájú lọ sí orílẹ̀-èdè tó fẹ̀gbẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà tí ń ṣe Cameroon. Ẹ̀rìn tí pàtí múròyìn náà wá ṣáájú wípé ní agbègbè tó pè ní Kirawa yìí tí ń ṣe ìjọba ìbílẹ̀ Gwoza ní ìpínlẹ̀ Borno, ó ní kò ti ṣe bẹ́ẹ̀ fararọ láti bí ọjọ́ mélòó kan báyìí, látàrí bí àwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùnmọ̀mí Boko Haram àti ISWAP bọ́n ti ṣe ìkọlù sáwọn ènìyàn náà, nínú ètí wọ́n ṣe ní àlẹ́ pé wọ́n ti dáná sun ààfin olórí inú ìlú ọ̀hún, tó lórí inú ìlú náà tó sì ti ṣe bẹ́ẹ̀ fìlú sílẹ̀ lọ sí orílẹ̀-èdè Cameroon. Kédùmàrè kó ṣàánú fún wa lórílẹ̀-èdè Nàìjíríà nípa àwọn agbésùnmọ̀mí oníṣẹ́ láabi tó ń domi àláfíà orílẹ̀-èdè yìí rú. Ẹ jẹ́ àmọ́ ṣe bẹ́ẹ̀ ṣẹnu wa ní dédé síbi, torí kò ní dùn kó pọ̀ ṣókí òun náà ní ọbẹ̀ ògè mọ́dẹ́mọ́gẹ́ fìlòsì gbọ́dọ̀ kọjá ìpín ìpéjú. Mo wá kí oníyan wípé ṣe ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá mi jẹ́ ẹkú àìbínú títí dìgbà tátòjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV láti mú ìròyìn ní ìwá lájà òbalẹ̀ ní tuntun nẹ́nẹ́. Orúkọ mi ò ní yípadà, àyànfẹ́ Elédùmarè náà ni èmi. Àsàn wá sówó, àsàn wá sọmọ, ata ikú tí ń ṣe baálé ọ̀rọ̀. Ó dàbọ̀.
ALF Yorùbá TV.